إن الدين عند الله الإسلام، وما اختلف الذين أوتوا الكتاب إلا من بعد ما جاءهم العلم بغيا بينهم، ومن يكفر بآيات الله فإن الله سريع الحساب.
بسم الله الرحمن الرحيم. إن الحمد لله نحمده سبحانه وتعالى ونشكره جل وعلا، والصلاة والسلام على المبعوث رحمة للعالمين وعلى آله وصحبه أجمعين. أما بعد، فالسلام عليكم ورحمة الله وبركاته. Gbogbo ọpẹ́ ní ti Ọlọ́run ọba wa. A dúpẹ́ fọ́lọ́run ọba náà, a yìn Ọlọ́run ọba náà, a gbé ògo fọ́lọ́run ọba náà, ọba tó ṣe wípé òun náà ni ń ṣàánú wa ní gbogbo ìgbà, ọba tó ṣe wípé oore rẹ̀ kò yẹ kò bò lérí wa. A dúpẹ́ fún Ọlọ́run ọba náà. Èwo ní ká máa sọ pé à ń dúpẹ́ rẹ̀ nínú oore? Ṣé ti Ìsìláàmù la fẹ́ máa dún ni? Ṣé tàláfíà la fẹ́ máa sọ ni? Ṣé ànábì tọ́lọ́run ọba fi ránṣẹ́ sí wa la fẹ́ máa sọ ni? Ojú etí la fẹ́ máa sọ ni? Gbogbo ẹ̀yányá ààrin nǹkan kan fún ayọ̀ bí ìbá ìṣọpẹ́ òwò jàmá. Látara báyìí, èmi àti yín ká ní Alhamdulillah. Àwa tọrọ ìkẹ́ Ọlọ́run ọba àti orí ààrẹ jẹ́ǹjẹ́ tán rẹ̀ fún aṣíwájú wa dáadáa ni, àwòkọ́ṣe wa, ẹni tó ṣe pé èmi àti yín náà láran kan wípé ká máa bẹ pẹ̀lú rẹ̀ tó bá dijọ́ gbedel kìyàmà. Àbí ọba wa kò má ṣe ìjà máa bẹ pẹ̀lú ànábì náà nínú ọgbà ìdẹ̀ra, ọgbà ìdùnnú, ọgbà ayọ̀ tí ń jẹ́ àlìjánà. Ọlọ́mọṣẹ́ ìṣe èmi àti yín lọ́kàn náà àwọn tó ṣe pé wọ́n máa bẹ pẹ̀lú ànábì ńjọ́ náà. Jàmáà lọ́kùnrin wa lóbìnrin wa, níjókòó wa tòní, nípàdé wa tòní, a tún máa bára wa fọ̀rọ̀ jómi tóró ọ̀rọ̀ lérí ọ̀kan nínú àwọn tí Ìsìláàmù dá sí. Ká má gbàgbé kó tó di pé a wọnú ọ̀rọ̀ wa wípé ohun tí a mọ̀ sí Islam, ìgbésí ayé ni, jẹ́ pé gbogbo ọ̀rọ̀ ìgbésí ayé wa ló dá sí. Ó dá sí mímọ̀ ṣẹ̀sìn wa tí ń jẹ́ ìbáṣepọ̀ láàrin àwa àti ọba tó dá wa. Ó dá sí ìbáṣepọ̀ wa pẹ̀lú àwọn èèyàn tá ń bẹ pẹ̀lú wa. Kódà ó dá sí ìbáṣepọ̀ láàrin àwa àti àwọn tọ́lọ́run ọba dá yíká wa, kò bá jẹ́ àwọn ẹranko, atẹ́gùn, omi, àwùjọ tí a ń bẹ nínú rẹ̀. A rí gbogbo ẹ̀ náà ni Ìsìláàmù wa yìí ó dá sí fún wa. Báwo la ṣe bá nǹkan kọ̀ọ̀kan lò tí a fi rí oríire, ìdùnnú àti ayọ̀ lọ́dọ̀ ọba wa? Ọlọ́run ọba ṣàlàyé rẹ̀ fún wa. Òun náà ni kò gbọ́dọ̀ fi yà wá lẹ́nu tí irú àkọlé Tí a fẹ́ sọ̀rọ̀ nípa rẹ̀ lónìí tó bá wáyé, tàbá ní ká sọ̀rọ̀ nípa rẹ̀, kò gbọ́dọ̀ yà wá lẹ́nu, nítorí pé kí ni o, òun náà ń bẹ nínú ọ̀rọ̀ ìgbésí ayé wa. Tí a bá wò, a rí wípé ìmá gbọ́ orin àti aburú tí ń bẹ ń bẹ, òun náà ni ohun tí ó jẹ́ àkọlé wáàsí wa ti tòní. Jama, a rí pé nínú àkọlé yìí wọ́n tún wá ṣe àdáyanrí rẹ̀ wípé orin ni orin àti ìlù ọ̀kan nínú àwọn ọ̀nà ẹ̀rí tó ṣe pé ìmọ̀múni débi ìtẹ òfin Ọlọ́run ọba mọ́lẹ̀ tí a mọ̀ sí ṣìnà. Jama, lásìkò tá ń bẹ̀ yìí, fìtínà orin tó ṣe wípé ó kálé ó ká oko lónìí láwùjọ wa, a rí wípé ohun tí ń jẹ́ orin kò bá jẹ́ lọ́dọ̀ àwọn ọ̀dọ́kùnrin, kò bá jẹ́ lọ́dọ̀ àwọn ọ̀dọ́bìnrin, a rí wípé mùsíbà ńlá ni tó ṣe pé ó ti ṣe kí ni o, ó ti dà sínú agbádá ẹnì kọ̀ọ̀kan wa jàmáà. Kódà bàbá mi gan lára, ìyá mi gan lára, kò fẹ́ mérí bọ́ nínú rẹ̀. Ilé bàbá imam, ilé àfáà tafsir, ilé àwọn àgbààgbà nínú àwọn àfáà gan lára o, kò fẹ́ ṣe kí ni o, kò fẹ́ mérí bọ́ nínú mùsíbà yìí. Subhanallah. A rí i pé bí n pí ẹnì kọ̀ọ̀kan wá ń sùn náà ni kìíní ìgbára wa kọjá, ó sì délé ẹnì kọ̀ọ̀kan wa, ó sì dùbúlẹ̀, ó sì tẹ́ni síbẹ̀. Ojú wo ni Ìsìláàmù fi wò? A rí i pé tá bá ń lọ lónìí, ká tún padà fi ilé lẹ̀, ẹni tí bá ń bẹ nínú mọ́tò, kí ni ó máa gbọ́? Orin ni jàmá. Ẹni tó ṣe pé ó wà nílé ìtajà rẹ̀, kí ni ó máa gbọ́? Orin ni. Ẹlòmíì náà tí ò sí nílé ìtajà, tóun náà rìn lójú ọ̀nà, ẹ̀rí pé nǹkan rìn lójú ọ̀nà ni, tẹ́ bá wo etí rẹ̀ báyìí, ẹ bá ìkùtẹ́ mbẹ̀. Kí ni ṣe? Ẹ̀rí pé yóò máa mérí sí ọ̀tún báyìí, yóò máa mérí sí òsì báyìí, yóò máa mí, yóò máa mí lọ, yóò máa mí bọ̀. Ẹ dákun, kí ni ṣe jàmá? Orin ní gbọ́. Subhanallah. A rí i pé orin yìí fìtínà ńlá ni, wàhálà ńlá ni tó ṣe pé ṣèitán ó jù sínú ìgbésí ayé ẹnìkọ̀ọ̀kan wa lónìí. Tó bá wá jẹ́ bẹ́ẹ̀, àwọn orin yìí, kí lọ́lọ́run ọba mi sọ nípa rẹ̀? Kí ni Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, kí ni ó sọ nípa rẹ̀? Àkọ́kọ́ náà, ká tó dé ibẹ̀, àwọn àfáà wọn sọ fún wa yìí pé ohun tí ń jẹ́ orin ó pín sí ọ̀nà mẹ́ta. Jama, orin ó pín sí ọ̀nà mélòó? Ó pín sí ọ̀nà mẹ́ta. Àkọ́kọ́ ń bẹ̀, halalan tayyiba, halal ni tó jẹ́ pé a lè ṣe kí ni o, a lè gbọ́. Èkejì ń bẹ̀, haraman batta, haramu ni tó jẹ́ pé a gbọ́dọ̀ débẹ̀. Bẹ́ẹ̀ náà ni ìran kẹta, òun náà gan alára a gbọ́dọ̀ dánwò ká súnmọ́ ibẹ̀.
Jẹ́ pé eléyẹn ni ká kọ́kọ́ mà, kó má jẹ́ wípé kí ni o, ohun tọ́lọ́run ọba ò sọ pé haram ni, àwa sọ di haram. Jama, ìran àkọ́kọ́ òun náà ni gbogbo orin tó jẹ́ pé akànkùnrin lẹ́nu báyìí, kò sí ìlú ń bẹ, kò sí gángan ń bẹ, kò sí piano ń bẹ, kò sí agogo nínú rẹ̀. Ẹ̀rí, kò sí kíni o, kò sí agogo nínú rẹ̀. Eléènì tó bá jẹ́ pé ohun ta fi ń sọ, ohun tó tọ́ka sí ọ̀rọ̀ tó dáa ni, tó jẹ́ pé ó mú eré èèyàn wú láti ṣẹ̀sìn, láti lọ sí ibi ohun tọ́lọ́wọ́ bàbá àlékè ọlá fẹ́, irú eléyìí ohun tó tọ́ ni ò jàmá. Ẹ̀rí, òun ló fà á tó jẹ́ pé anabi Muhammad sallallahu alayhi wa sallam ó ní olórin kan kò lọ kó bọ̀ kó wá sọ̀rọ̀ dáadáa rí gẹ́gẹ́ bí èyí tí Labid ibn Rabi'a tó ṣe kí ni ò tó sọ. Ó ní ala kullu shay'in ma halallahu batilun wa kullu na'imin la mahallata zailu. Àfáàní gbogbo ohun tí ń jẹ́ ala kullu shay'in, gbogbo ohun tí ń bẹ nílé ayé yìí tó bá ti yàtọ̀ sí ti Ọlọ́run ọba, batil, asánlásán ni jama, ohun tí ò wúlò ní. Wa kullu na'imin la mahalata zailu, gbogbo ohun tí ń jẹ́ ìdẹ̀ra téèyàn ń bẹ nínú rẹ̀ lónìí, béèyàn bá ń kọ́lé, èèyàn bá ń bẹ nínú ilé lónìí, ń bẹ nínú mọ́tò lónìí, ó wọ aṣọ tó da lónìí, gbogbo nǹkan tó da tó da tó da tó da lórí ṣe lónìí, la mahalata zailu, béèyàn bá fẹ́ béèyàn bá kọ̀, gbogbo kíní yóò padà kó ń bẹ, bí ó bá fiẹ́lẹ̀ yóò padà fiẹ́lẹ̀ ńjọ́ kan jama. Allahu akbar. A rí pé orin ni jama. Orin kejì tó jẹ́ ń pé mùsùlùmí gbọ́dọ̀ jìnnà sí, jẹ́ pé àkọ́kọ́ ta sọ́ọ̀nì ohun tó tọ́ ni o. Àmọ́ èkejì tó jẹ́ pé Ìsìláàmù takò yányán tá a gbọ́dọ̀ débẹ̀, òun náà ni orin tó jẹ́ pé a kún pẹ̀lú ẹnu, àmọ́ gbólóhùn tí àwọn tá ń sọ nínú orin náà, àwọn ọ̀rọ̀ bàjẹ́ ni. Gẹ́gẹ́ bí pé kẹ́nìkan nísìn kó wá dúró níwájú àwọn èèyàn kó lóun kunrin, orin tí wọ́n ń kun yìí kò lùlù sí, kò lu agogo sí, kò lu piano sí, gbogbo àwọn nǹkan tó jẹ́ pé àwọn èèyàn máa ń lù lónìí tá fi ń gbé ohùn jáde, kò lù sínú rẹ̀. Ó wá jẹ́ pé àwa wọnú tí ń sọ ọ̀rọ̀ bàjẹ́ lásán lásán ní sọ. Ọ̀rọ̀ ń pé a ọtí da o, ọ̀rọ̀ pé a ṣìnà da o, kódà tó bá fẹ́ ṣe ṣìnà báyìí ló máa ṣe é gbà. Islam tako, a gbọ́dọ̀ bá lọ́dọ̀ ọmọ mùsùlùmí kó máa gbọ́. Tàbá sì wá wò lónìí, ọ̀rọ̀ bàjẹ́ ló pọ̀ lọ́dọ̀ àwọn olórin. Subhanallah. Ìran kẹta tó ṣe wípé Islam kò gbà wọlé, ó ṣe é léèwọ̀ fún wa, òun náà ni wípé kéèyàn mọkùnrin lẹ́nu báyìí kó sì tó máa wá lu ìlù sínú rẹ̀. Kò bá jẹ́ ń pé ìlù Ọyọ kan, kò bá jẹ́ agogo Ọyọ kan, kò bá jẹ́ èyíkéyìí nínú tó lè jẹ́ tó jẹ́ pé asá ń lù sínú ẹ̀, tó jẹ́ pé níkẹyìn ìgbà tá à ń gbọ́ orin nì, àtúnṣe kí ni o, à ń lu agogo sínú rẹ̀. Eléyẹn gangan ni ohun tí à ń sọ lónìí. A rí i pé gbogbo tó yẹ pé à ń lù báyìí, gbogbo tó yẹ pé orin tá à ń kun báyìí, tàtú wá ń lu instrument de musique, kò bá jẹ́ kí ni o, ìlù, kò bá jẹ́ agogo, kò bá jẹ́ piano, kò bá jẹ́ gángan, kò bá jẹ́ sákàrà, kò bá jẹ́ nǹkan kan, òun là ń lù sínú rẹ̀, haramun. Kódà ká padà sọ pé ń ta sáà ń kun náà, ń ta sáà orin ta sáà ń kun náà, àfi yin Ọlọ́run ọba ni. Gẹ́gẹ́ bó ṣe jẹ́ pé àwọn èèyàn kan ń bẹ, wọ́n ní orin kan ń bẹ, orin Ìsìláàmù ni, wákà ni wọ́n ń pè é. Kò sí ohun tí ń jẹ́ wákà ní Ìsìláàmù. Ẹ dákun, ìwọ tó bá ní orin kan ń bẹ tó jẹ́ orin Ìsìláàmù, ń pé òun là ń gbọ́, àṣà gbọ́ nǹkan míì, ń gbé làbáìkà là ń gbọ́.
Ẹ̀gbọ́n kan wọ́n ní làbáìkà làbáìkà là ń gbọ́. Ọ̀dà ẹjẹ́ lọ mú ẹ̀rí rẹ̀ wá nínú Al-Qur'an àti sunna nabiya Muhammad sallallahu alayhi wa sallam tó tọ́ka sí pé kíni o, tó tọ́ka sí pé irú orin bẹ́ẹ̀ ó dá ń gbé ká máa gbọ́, lópin ìgbà tó bá ti dé pé wọ́n ń lu nǹkan sínú orin ìnìjàmá. Kódà kó jẹ́ pé ọ̀rọ̀ dáadáa ni wọ́n ń sọ, kódà kó padà jẹ́ pé ọ̀rọ̀ bàjẹ́ ni wọ́n ń sọ, kì í kò tọ́ sí mùsùlùmí kó máa gbọ́. Jama, bẹ́lẹ̀ ìbá yé wa, a rí pé mùsíbà ni nínú àwọn mùsíbà, nínú àwọn masaib, nínú àwọn àdánwò tó ṣe gbé ànábì Muhammad sallallahu alayhi wa sallam tó pè wá sákìyèsí wípé yóò padà ṣe ọmọ ìdé ènìyàn. Subhanallah. Ní ìgbà tí ìparí ayé bá ń bọ̀, ànábì Muhammad sallallahu alayhi wa sallam ó pè wá sákìyèsí rẹ̀. Bẹ́ẹ̀ náà ni Ọlọ́run ọba àlekè ọlá ó ti kọ́kọ́ pè wá sákìyèsí pé ká ṣọ́ra o. Kí lọ́lọ́run ọba sọ nípa orin tó jẹ́ pé à ń lùlù sínú rẹ̀, orin ìbàjẹ́, ká máa jó, ká máa lu sákàrà, ká máa lu bàndírì. Wọ́n ní ìlù kan bẹ, gbogbo ìlù ló jẹ́ haram, àmọ́ ìlù kan bẹ tó ṣe pé tá bá ń ṣe kíni, a bá ń ṣàdíkiri, òun náà la máa ṣe kíni, òun náà la máa lù sínú rẹ̀. Wọ́n ní bàndírì ní jẹ́, àwọn àmọ́ ohun tí ń jẹ́ bẹ́ẹ̀, subhanallah, àmọ́ kò sí ohun tí ń jẹ́ bẹ́ẹ̀ nínú ṣẹ̀ríà Islam. Gbé nǹkan kan wà tí ń jẹ́ bàndírì, kò sí. Tọ́ kí lọ́lọ́run ọba sọ nínú Al-Qur'an? Ọlọ́run ọba sọ fún wa pé wa minan nas man yattakhidhu, wa minan nas, Ọlọ́run ọba ní ń bẹ nínú àwọn èèyàn, man yashtari lahwal hadith liyudilla an-nas, liyudilla an sabilillah. Ọlọ́run ní wa minan nas man yashtari lahwal hadith liyudilla an sabilillah. Ọlọ́run ní àwọn kan bẹ o tó ń jẹ́ pé wọ́n máa ta ọ̀rọ̀ asán, ọ̀rọ̀ lásán, ọ̀rọ̀ tí ò wúlò, ọ̀rọ̀ tí ò mú àǹfààní wá, ọ̀rọ̀ tó ṣe pé ó lè dín ni lọ́nà níbi pé ká lọ ṣe kíni o, ká lọ ṣètò Ọlọ́run ọba. Ọ̀rọ̀ tó jẹ́ pé òun náà lájókòó tì láàmú gbọ́, tó jẹ́ pé aago òrùn ó lù, ìdí ẹ̀ náà láwà. Ọlọ́run ní wa minan nasi man yashtari lahwal hadith liyudilla an-nas, liyudilla an sabilillah. Ọlọ́run ní àwọn èèyàn kan bẹ o tó jẹ́ pé ọ̀rọ̀ ẹni wọ́n máa tà, ọ̀rọ̀ ẹni wọ́n máa rà, òun ni ohun tó jẹ́ pé wọ́n máa náwó lé lérí. Ṣé bóun náà ní í ṣẹlẹ̀ báyìí? Wọ́n ní wọ́n gbó lórí kan wá, kìíní kan ní jẹ́. Nígbà tẹ́lẹ̀ yẹn fẹ́ wá lọ tán, níbi tẹ́bi fi ń pa àwọn èèyàn, wọ́n wá kó owó sínú inú àpò, ó wá kún. Níbi tẹ́bi fi ń pa àwọn èèyàn tán wá bíi pọ́n mẹ́jọ pọ́n mẹ́jọ lásán láti fi ṣe kíni o, láti fi ra gàrí gbé àwọn tẹ̀tẹ̀ bà káwọn tẹ̀ fi ata lásán jẹ́. Subhanallah. Ọlọ́run ní bẹ́ẹ̀ lórí ní ohun tó máa fowó rà nìyẹn, bẹ́ẹ̀ náà ohun tó sì máa tà fáwọn èèyàn nìyẹn. Ọlọ́run ní bi ghairi ilm wa yattakhizaha huzwa ulaika lahum adhabun muhin. Ọlọ́run ní wọ́n mọ̀ wá mú eléyẹn gẹ́gẹ́ bí eré, jẹ́ pé kò sí eré kan nílé ayé náà mọ́, kò sí nǹkan àdùnnú kan nílé ayé náà mọ́, àyàfi kíni o, àyàfi ọ̀rọ̀ tí ò wúlò. Ọlọ́run wa ní àwọn ẹni yẹn, ẹ sọ fún wọn o wípé lahum adhabun muhin, ìyà tó ní ẹ̀tẹ́ nínú, ìyà tó yẹpẹrẹ, ìyà tó ṣe pé ó tún mú kíni o, ó tún mú àbùkù dání. Ọlọ́run ọba tọ́jú rẹ̀ kalẹ̀ fúnra àwọn èèyàn bẹ́ẹ̀. Subhanallah. Àfáàwa àgbà ni tí a mọ̀ sí Ibn Abbas, àbí ká má ní Ibn Abbas nìkan, Ibn Abbas ń bẹ nínú rẹ̀, Ibn Mas'ud nínú àwọn sahaba, ní ìgbà tí wọ́n fẹ́ túmọ̀ ọ̀rọ̀ tí ó wúlò, ọ̀rọ̀ asán, lahu al-hadith, ní ìgbà tí wọ́n fẹ́ túmọ̀ rẹ̀ fún wa, Ibn Abbas sọ pé wallahi, ó ní mo fọlọ́wọ́ bá bóra o, dájúdájú ohun tọ́lọ́wọ́ bá ń sọ níbẹ̀ ni tí ń sọ̀rọ̀ nípa rẹ̀ orin ni. Ohun tọ́lọ́wọ́ bá ń ṣe kíni tí ń sọ̀rọ̀ nípa rẹ̀, ọ̀rọ̀ asán táwọn èèyàn ń rà tí wọ́n ń tà Fúnra wọn pẹ̀lú ribiribi owó. Ọlọ́wọ́ bá àfa sọ fún wa pé kí ni o? Wọ́n sọ fún wa yìí pé orin ni. Jẹ́ pé ẹnikẹ́ni tó yẹ pé owó tiẹ̀ inú orin ní na sí, owó tiẹ̀ orin ní fi ń rà àwọn kàsẹ́tù àwọn olórin. Ọ̀kan bá jáde lónìí, tó bá jáde lamẹ́ríkà lónìí yóò rà, tí Côte d'Ivoire bá jáde yóò rà, tí Guinea bá jáde yóò rà, tí kìnnì kan bá jáde yóò rà. Ìyẹn ń fowó ra náà nìyẹn ò jàmá. Olówó ń fowó ra kú, olówó ò fowó ra lìjánná mọ́. Kí la fi ń rà? Àwọn èèyàn fi ń ra ná. Ọlọ́run má ṣe tiwa bẹ́ẹ̀ jàmá. Ó dá ọ̀kan nìyẹn nínú àwọn ẹ̀rí tó jẹ́ pé a fi rí pé àyàfi kí mùsùlùmí kó gbìyànjú kó jìnnà sí pé à ń gbọ́ ìgbọ́kúgbọ́ sétí. Ọ̀kan nìyẹn nínú àwọn ẹ̀rí nínú Al-Qur'an, nínú àwọn àyà tó ń gbé Ọlọ́run ọba balẹ̀kẹ́ ọlá ó fi pè wá sákìyèsí nígbà tí ọ̀rọ̀ fi ń lọ láàrin Ọlọ́run ọba àti ẹni ẹ̀kọ́ ẹni ègbé nì tá a mọ̀ sí Ṣaitan, tó ní Ọlọ́run ọba, mo máa ń pé o tóbi, gbogbo nǹkan ló sì lè ṣe, ṣẹ́mi kù títí di ìparí ayé. Ọlọ́run ní kò sí wàhálà, mo ṣetán láti ṣe ẹ̀kù títí di ìparí ayé. Ní ìgbà tí wọ́n ń bọ̀rọ̀ lọ, Ọlọ́run wọ́n sọ fún pé wastafziz man istata'ta minhum bisawtika wa rajlik. Ọlọ́run ní wastafziz man istata'ta bisawtik wa ajlib alayhim bi khaylika wa rajlik. Ọlọ́run ní tọ́ àwọn ẹni tí ó bá wù ẹni tó bá lágbára lérí wọn, mí ọkàn wọn, kó ìdààmú bá wọn, kó wàhálà bá wọn, ẹ̀rí kó wàhálà bá wọn pẹ̀lú ohùn rẹ̀, dí wọn lọ́wọ́ láti ṣètò Ọlọ́run ọba pẹ̀lú kíni? Pẹ̀lú ohùn rẹ̀. Tàbá wo lónìí tí wọ́n bá ní wọ́n ń ṣe wáàsí níbì kan, eléré kan sì tún wà ní àdúgbò bí ẹ̀kẹ́ ẹ̀rin àbẹ́ka àrùn síbi tó ti ń ṣe wáàsí ni, jàmáà ń bó làwọn èèyàn ó lọ? Bí táwọn èèyàn ó lọ náà níbi eléré. Wọ́n ní agólù lónìí, eléré ń ṣeré, Pàsọ́mọ̀ ń ṣeré, Saidi ìràwọ̀ kan àbí òṣùpá kan òun náà ń ṣeré níbì kan. Ẹ dákun, bó làwọn èèyàn ó lọ? Bó làwọn èèyàn máa lọ ládùúgbò tí tó dájú ní pé ọ̀hún ni wọ́n lọ. Nítorí kíni o? Nítorí pé ohun kíni? Ohun ṣèitán. Àwọn èèyàn ò ṣetán láti gbóhùn Ọlọ́run ọba mọ́. Ohun ta là ń sáré sí? À ń sáré láti lọ gbọ́ ohun ṣèitán. Ẹ̀rí òun ló fà tó jẹ́ pé àpapọ̀ àwọn àfọ́ òní tafsir wọ́n ní ohun tí Ọlọ́run ọba ń sọ ń bí ohun ṣèitán níbí, òun náà ni algina wàláhu wàláàb. Òun náà ni kíni o? Òun náà ni orin tó jẹ́ pé alùlù sí, orin, ìlù, piano àti àwọn ọmọ ìyá rẹ̀. Òun gangan ni tọ́lọ́run bá gbà lérò pé kíni o, tọ́lọ́run bá gbà lérò níbi pé òun ti ń jẹ́ ohun ṣètọ́n. Jẹ́ pé ká lọ́mọ o, ohun méjì ní ń bẹ. Ohun kan jẹ́ ti Ọlọ́run ọba Allah tí a mọ̀ sí Al-Qur'an. Òun ló yẹ ń pé kí mùsùlùmí máa gbọ́ tó bá ń lọ lójú ọ̀nà, máa gbọ́ Al-Qur'an. Ó ń bẹ nínú ilé rẹ̀, ọmọ ìyá mi, kí ló yẹ ń pé kó máa gbọ́? Al-Qur'an mà ní, subhanallah. Ó ń bẹ nínú mọ́tò rẹ̀, máa gbọ́ Al-Qur'an, máa gbọ́ àwọn ọ̀rọ̀ Ọlọ́run ọba. Àmọ́ gbìyànjú láti ṣe kíni o, láti ṣọ́ra fún ohun tí ń jẹ́ ohun ṣètọ́n, nítorí pé ṣètọ́n ohun rẹ̀ tí fi ń pè ẹnì kọ̀ọ̀kan ni ó ń pè wọ́n, yad'uhum liyakunu min ashabin nar, ń pè wọ́n láti jẹ́ pé kán bá lè wà nínú àwọn tani o, ọmọ náà ni. Àbí ta lẹ́yìn gbọ́n pé ṣètọ́nù pè lọ́nu àlìjánà rí? Kò sí. Gbogbo ibi tí ṣètọ́nù máa ń pè yàn lọ́nlé ayé yìí kò ṣe kíni o, kò yàtọ̀ sí kíni o, kò yàtọ̀ sí iná. Àbí Ọlọ́run ọba Allah kó má ṣe ìṣọ́ wa níbẹ̀ ni. Anabiya Muhammad sallallahu alayhi wa sallam, nígbà tóun náà tí ó fẹ́ sọ fún wa nípa ọ̀rọ̀ orin, Anabiya Muhammad sallallahu alayhi wa sallam ó sọ fún wa pé tó bá di ìparí ayé, àwọn kan ó wà o nínú àwọn èèyàn tó ṣe pé yastahilluna al-hirra Wọ́n ṣe kí ni o? Wọ́n sọ ṣìnà, wọ́n sọ ọtí, wọ́n sọ aṣọ àláàrí, wal-ma'azif, àti ohun tí ń jẹ́ orin, ìlù, piano, ká máa jó, ká máa sọ pé lórúkọ ẹ̀sìn, ẹ̀rí lórúkọ ẹ̀sìn, ká máa ṣe kí ni o, ká máa ṣe ìranù lórúkọ ẹ̀sìn. Wọ́n padà sọ di kí ni? Wọ́n padà sọ di iṣẹ́, kódà wọ́n sọ di halal ni. Lónìí nísìnyí kọ́, táwọn yẹn bá fẹ́ sọ pé àwọn ń ṣe wàlímà, wọ́n ní ẹ bá wa pé lágbájá, wọ́n láwọn ń so igi, ẹ bá wa pé lágbájá olórin ni. Ní ìgbà tí wọ́n ń ṣe kíni, ní ìgbà tí wọ́n ń ṣe súná, wọ́n ní súná yẹn àárọ̀ ni. Tá bá ṣe súná bùṣe, tó bá dàṣálẹ́ ńkọ́, kí ló kàn? Ó kan ìgbádùn. Subhanallah, ìgbádùn tí èèyàn ń ṣe tó yẹ pé yóò fi padà lọ jẹ ìyẹ́ iwájú Ọlọ́run ọba Allah. Jàmbá, ẹ jẹ́ àfúrà o, ẹ jẹ́ aṣọ́ra o, kọ́lọ́run ọba àlekè ọlá kó má ṣe wá lérò náà, kó má ṣe wá lọ́mọ lẹ́yìn ṣètọ́n, nítorí pé gbogbo ẹni tí ṣètọ́n bá ń pè, kò pè wọ́n nítorí nǹkan kan kán bá lè di ọmọ lẹ́yìn rẹ̀ ni. Ọlọ́run ní ṣèmi àti yín, kò ní ṣe wá ní ọmọ lẹ́yìn ṣètọ́n. Ọlá títóbi ọba náà, ọlá àjẹ́ kan ṣo rẹ̀. Jàmá, tí a bá ti ń dé ibi apá kejì nínú ètò yìí, kí làwọn aburú ńláńlá tí àwọn àfáà kà fún wa ń pé ń bẹ nínú ká máa gbọ́ orin? Á padà ka díẹ̀ fúnra wa nínú rẹ̀. Subhanallah, subhanaka Allahumma wa bihamdik, ashhadu an la ilaha illa ant, astaghfiruka wa atubu ilaik.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tan ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
إن الحمد لله نحمده ونستعينه ونستغفره. Adúpẹ́ fún Ọlọ́run ọba, ọba àlékiọlá tí ó ṣe wá ní mùsùlùmí. Atọ́rọ àforíjì lọ́dọ̀ Ọlọ́run ọba náà. Jama, orin ìlú àti àwọn ọmọ ìyá rẹ̀, ká má gbàgbé o wípé aburú ń bẹ nínú rẹ̀, aburú tí ò lẹ́gbẹ́. Kódà àwọn àfáà kan sọ fún wa pé orin ìlú àwọn pẹ̀lú kíni o, òun pẹ̀lú ṣìnà, ọmọ ìyá ni wọ́n tí wọ́n jọ ń rìn. Láfirin pé àkọlé tí wọ́n ní ká sọ̀rọ̀ lérí rẹ̀ yìí, tá à ń bára wa sọ̀rọ̀ lérí rẹ̀ yìí, a rí pé àkọlé yìí ó bá mú, nítorí pé ohun tí ń jẹ́ ìlú ẹ máa ń pè àwọn èèyàn lọ síbi ṣìnà ni. Àbí tá bá ń lùlù, tá bá ń jó, tọkùnrin ńlẹ̀ mọ́bìnrin, tóbìnrin ńlẹ̀ mọ́kùnrin, ọ̀nà kíni o, ọ̀nà àti débi ṣìnà ni. Jàmá, a gbọ́dọ̀ lọ́mọ yìí pé minal kaba'ir, nínú àwọn ẹ̀ṣẹ̀ ńláńlá ni jàmá. Ẹ̀rí kí la fi mọ̀ pé ẹ̀ṣẹ̀ ńlá ni? A rí pé Ọlọ́run ọba àlékè ọlá ó ṣèlérí ìyà lérí ohun tí ń jẹ́ kíni o, lérí ohun tí ń jẹ́ kéèyàn jẹ́ ẹni tí ń kunrin, abẹ́ni tí ń tà, abẹ́ni tí ń rà, tó jẹ́ pé owó tiẹ̀ ibẹ̀ náà ni máa ń ná sí jàmá. Àkọ́kọ́ ni nínú àwọn aburú jẹ́ pé a gbọ́dọ̀ gbìyànjú ká gbìyànjú ká jìnnà sí, kọ́lọ́wọ́ ọba àlekè ọlá kó má ṣàṣàánú ẹnì kọ̀ọ̀kan wa. Jàmá, nínú tó yẹ pé ká mà nínú aburú tí ń bẹ nínú orin, òun náà ní pé orin ìlú àti àwọn ọmọ ìyá rẹ̀ yìí, a rí i pé aburú ń bẹ ńbẹ̀ o, nítorí pé àwọn àfáà sọ fún wa pé algina'u yumbitu nifaq, algina'u yumbitu nifaq. Ohun tí ń jẹ́ orin yìí, Ìmọ̀ ń fa sábàbí tó jẹ́ pé ohun tí ń jẹ́ ìwà àgàbàǹgebè ìmọ̀ ń jẹyọ lára ọmọ èdè ènìyàn. Ẹ̀rí ṣe mọ̀ pé tí ẹ bá gbin àgbàdo, ẹ máa wọ́n mi fún títí kí ni ó hù, ìgbàdo yóò fi hù, yóò fi di kí ni o, yóò fi di ohun tá lè jẹ. Òjò ni ó máa rọ̀ sí, omi ni ó máa ṣe kí ni o, ni ó máa dà sí rí rẹ̀. Bẹ́ẹ̀ náà gẹ́lẹ́ lórí rí fẹ́ni tí ń gbọ́. Jẹ́ pé yóò máa sọnù díẹ̀díẹ̀, yóò máa sọnù díẹ̀díẹ̀, irú ẹni bẹ́ẹ̀ ó fi di mùnáfìkì jàmáà. Jẹ́ pé orin máa ń sọ ní di mùnáfìkì ni o. Wa innal munafiqina fi darkil asfali minan nar. Tásì ti mà wípé orin tí ń sọ ní di mùnáfìkì yìí, ìṣe mùnáfìkì, gbogbo àwọn ẹni tí ń ṣe ìṣe mùnáfìkì, ńgbóná fẹ́ bẹ, ńgbóná wọn máa bẹ tó bá di jọ́gbìdà kìyàmà, wọ́n máa bẹ nínú jìndòjìndò ná. Ọlọ́wọ́ bá ò ní ṣe tèmi àti yín, kò ní ṣe wá lẹ́rú ná jàmá. Jàmá, òun ló fà tó jẹ́ pé Ibn Mas'ud radiyallahu anhu ó ní algina'u yumbitu nifaq fil qalb. Ó ní ohun tá a mọ̀ sí orin gbígbọ́, ìmọ̀ ń gbin ohun tí ń jẹ́ ìṣe mùnáfìkì, máa ń gbìn sọ́kàn ọmọ èdè ènìyàn ni. Tó bá ra wọn èèyàn yóò kírun, bí ò bá ra wọn èèyàn ńkọ́, ìdí ohun tí ń ṣe náà ni ó jókòó sí, yóò ṣẹ̀sìn díẹ̀, yóò ṣe tọ̀hún náà díẹ̀. Ọlọ́run bá lè kí ọlá kó má ṣe ìṣọ́ wa níbẹ̀. Ẹ̀rí nínú àwọn aburú tí ń bẹ nínú orin, òun náà ni wípé téèyàn bá ń gbọ́, téèyàn ń gbọ́, téèyàn ń gbọ́, irú ẹni bẹ́ẹ̀ yóò máa jìnnà sí ohun tí ń jẹ́ kí ni o, yóò máa jìnnà sọ̀rọ̀ Ọlọ́run ọba. Tábà ní azkar kan bẹ, ìrántí Ọlọ́run kan bẹ tá máa ń ṣe láàárọ̀, tóun bá jí láàárọ̀, nǹkan àkọ́kọ́ tí ó gbọ́ náà ní kí ni o, orin. Nínú mùsíbà tó jẹ́ pé ó ṣe àwọn ẹni tí máa ń gbọ́ orin ilé ayé yìí, òun náà ní wípé ẹlòmíín wà nígbà tó gbọ́ orin débi tí ó gbọ́ dé, bí wọn ò bá tan orin sí nígbèrí báyìí kò ní sùn jàmá. Subhanallah. Tó sì jẹ́ pé àwọn ẹlòmíín ohun tá ń gbọ́ tán fi ń sùn, táwọn jẹ́ àwọn ẹni Ọlọ́run tó máa gbọ́ tó fi máa sùn náà ní alukur'an. Tí wọ́n bá fẹ́ sùn, tí wọ́n bá ti ka ayatul Kursi wọn ò ní sùn, wọn bá ti ka kul huwa Allah wọn ò ní sùn, bí wọ́n bá ti ka kul a'udhu bi rabbil falak, kul a'udhu bi rabbin nas, wọn ò ní lè sùn jàmá. Ọ̀dà níbi tó ń gbé gbọ́ orin títí ó gbọ́ orin nìdébi pé mùsíbà wa kàn án pé tó o bá ti gbọ́ orin o, orin ò bá ti sílẹ̀gbẹ́ o lè sùn. Ṣáwa náà mọ̀ pé mùsíbà ti bá àwọn ọmọ wa lónìí, tó jẹ́ pé ọmọ mi kò mọ suratul Fatiha. Tẹ́ bá ní kó kunrin ọ̀kan ń pè kan yọ̀rọ̀ bọ̀ ń gbé kó kun, yóò kún fún yín. Ọ̀kan ní Nàìjíríà lọ́hùn, tọ́ bá ní kó kun tiẹ̀ náà yóò kún fún yín. Wọ́n bá ní kinní kan olómìdé yóò kún fún yín. Wọ́n bá ní kinní kan kinní kan yóò kún fún yín. Ọdẹ wa sọ pé ọdẹ àmọ́ ti gbọ́ gbogbo yìí tó kún ni, ọ̀yá bá mi ka Suratul Ikhlas, yóò ní kílẹ̀ pé kílẹ̀ pé subhanallah. Ọmọ mùsùlùmí sì nìyẹn o. Àbá ọmọ mùsùlùmí kọ́, ọmọ mùsùlùmí ni jama. Ó yẹ gbé kéré wá pé o jama, ká sì mọ̀ ohun tá à ń ṣe, ká tají kó lójú oorun, nítorí pé wọ́n ti ṣetán láti di ojú wa kó níbi ẹ̀sìn wa. Àwa sì gbọ́dọ̀ gbà láti ṣe kí ni o, a gbọ́dọ̀ gbà láti fẹ̀sìn wálẹ̀ fún nǹkan kan. Tẹ́lẹ̀ yìí náà bá yé nínú àwọn aburú tí ń bẹ nínú orin lónìí, tó jẹ́ pé òun náà ló kálé ló kákó. Wọ́n ń fi orin fi sọ fún yín pé ìwọ náà di olórin, ó bẹ̀ sí gba mílíyà, àbí bẹ́ẹ̀ kọ́? Ń pé tí ìwọ náà bá fẹ́, ó bá fẹ́ máa gba àwọn sáàkì tí ó jẹ́ pé owó kúnnú ẹ̀ dáadáa, iṣẹ́ wo ló máa ṣe? Orin ló máa kún. Subhanallah. Ǹjẹ́ pé wọ́n sọ àwọn olórin yẹn, wọ́n sọ wọ́n di star. Ẹ dákun, ta làwọn star lónìí táwọn èèyàn ń pè, táwọn èèyàn mọ̀ pé ah, eléyìí star ni? Ah, star lọ́dọ̀ wọn, lọ́dọ̀ àwọn aláìnírònú, àwọn olórin ní ìjàmá. Lẹ́rìí pé ọmọ mi gan lára Tóun náà bá wò sùn, yóò kàn wo olórin kan tó yẹ pé ó gbajúmọ̀ nínú àwọn olórin àríhò káyé oníwà àbàjẹ́, yóò wá ní olórin báyìí náà lèmi náà fẹ́ máa jórúkọ rẹ̀. Subhanallah. Àwọn náà sáà ti mọ̀ wípé àwọn ọmọ kan, àwọn kan dé tó yẹ pé wọ́n wà kó irun dọ̀tí wọn kò sérí rẹpẹtẹ. Tọ́ba ní wọ́n ní kí ló ṣe ẹ́, yóò ní èmi náà fẹ́ dàbí Bob Marley ni. Ó fẹ́ dàbí Bob Marley báwo? Onídọ̀tí tó jẹ́ pé sìgá lásán lásán ló fi pa, ló fi ṣe kí ni o, ló fi dàgbé sí ayé ara ẹ̀rú jàmá. Sìgá lásán lásán, igbó, ẹni tọ́pọ̀lọ ẹ ti dàrú débi pé kò ráyè ń pé èèyàn máa ń gẹrun sérí, irun ọ̀ àkúsakùsá lérí rẹ̀. Eléyìí ni wọ́n fẹ́ jọ. Subhanallah. Eléyìí lọ́mọ ẹ fẹ́ jọ o. Báwo ló fẹ́ ṣe gbà tọ́mi òfin ní jọ ìjọkújọ? Àwa náà ti mọ̀ wípé Islam ó ti júwe àwọn star, ó júwe wọn fún wa. Ẹ̀rí Ọlọ́run ní àwọn ànábì Ọlọ́run, àwọn ẹni ire, àwọn ṣùhádà, Ọlọ́run ní àwọn ẹni kẹjọ, ulaika, àwọn eléènì, òun náà ní kiri ànábì Muhammad sallallahu alaihi wasallam kò jọ. Òun ló fà á tó jẹ́ pé ní àwọn ilé wa a gbọ́dọ̀ gbìyànjú, tó bá jẹ́ pé àwọn cassette, bóyá àwọn ìtàn àwọn ànábì Ọlọ́run, bóyá àwọn ìtàn àwọn ẹni rere, alimamu Malik, alimamu Shafi'i, alimamu Abu Hanifa, alimamu Ahmad, ẹ̀rí alimam Ibn Hajar al-Asqalani, alimam Ibn Qayyim, káwa náà gan lára ká máa gbìyànjú láti jẹ́ pé káwọn ọmọ wa ká máa gbọ́tàrú àwọn ẹni báyìí, ká máa wá gbé ìgbésí ayé àwọn eléènì tájà àwọn ẹni rere, ká máa gbé sí ẹgbẹ́ ìgbésí ayé àwọn ẹni tájà akọrin tájà pé wọ́n fẹ́ jọ lónìí. A rí pé ṣàtánì bayna as-sama'i wal ard, a rí pé àlàfo tí ń bẹ láàrin sánmà àti ilẹ̀ ó pọ̀ gan jàmá, kò jọra wọn. A rí pé àwọn àfáà ní ta dárúkọ, ẹ wo àtìgbà tán ti lólé ayé. Wọ́n bá fẹ́ sọ fún yín, wọ́n sọ pé ẹlòmíì ti lólé ayé nísìnyí ó ti tó mil an. Bẹ́ẹ̀ ni àwọn Imam Malik, alimami Shafi'i, alimami Abu Hanifa, ẹ̀rí alimami Awza'i, àwọn ìmáàmù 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 yẹn wọ́n ti lólé ayé nísìn. Ìgbà tí ṣe kí ni o, ìgbà yẹn ti pẹ́ gan, ṣùgbọ́n a gbàgbé wọn dòní o. Bí wọn náà bá mú àwọn eléyìí ní star, èrè ọmọ mi, èrè àbúrò mi, èrè ẹ̀gbọ́n mi, tó bá múrò àwọn eléyìí ní star, tó yẹn gbé àwọn eléyìí ló ṣe tán láti jẹ́ pé kí gbèsè ayé rẹ̀ jọ, ó dá mi lójú pò ṣòrí ilé ayé. Tó bá sì padà lọ, yabqa dhikruka fi nas, ohun tí ń jẹ́ orúkọ rẹ̀ kò ní parẹ́ láàrin àwọn èèyàn. Wọ́n máa ní ọmọ kan gbélé yìí, ọmọ yìí wúlò báyìí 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 báyìí. Wọ́n ṣe ń ka àwọn ìtàn gbèsè ayé àwọn yìí tó yẹn pé ẹnìkan ò gbàgbé wọn, bẹ́ẹ̀ náà lọ́lọ́wọ̀n ò ní jẹ́ ká gbàgbé tiẹ̀ náà jẹ̀mọ́. Jẹ́ pé kì í ṣe star la máa ń dà tó jẹ́ pé a fi ṣe kí ni o, tá a fi ṣe kí ni o, tá a fi hàn. Eléyẹn nìyẹn jẹ̀mọ́. Nínú àwọn aburú tí ń bẹ nínú orin gbígbọ́ tẹ́ṣe ń pé a sọ fún wa pé haram ni, kò tọ́ kí mùsùlùmí máa gbọ́, kò tọ́ ń pé ká wọlé mùsùlùmí kó jẹ́ pé orin la ṣe kí ni o, orin ni ó pàdé wa. Ẹ̀rí nínú àwọn aburú tí ń bẹ nínú rẹ̀, òun náà ni wípé ìmọ̀ ń jí adùn burúkú, ìfẹ́ ẹnu burúkú, ìmọ̀ ń jí sáwọn ọmọ lọ́kàn. Ṣáwọn náà sì mọ̀ pé eléyìí ni mùsíbà tó gbayé nísìn. Tẹ́ bá wọ àwọn ọmọ lónìí bí ṣe ń lọ léwé, eré gùdúrọ̀ ló wà o, lérí trottoir ní lọ o, yóò máa mi erí sọ́tún, yóò máa mi erí sósì, yóò máa mi erí sọ́tún, yóò máa mi erí sósì. Kẹ̀kẹ́ ò máa wá bọ̀ lẹ́yìn, àbí mọ́tò ó máa bọ̀ lẹ́yìn, wọ́n máa wá tẹ pípí pípí pípí. Subhanallah. Bóyá títí mọ́tò fi gbá ẹlòmíì gan lára, ohun tó ṣe ẹlòmíì nìyẹn, orin lásán lásán ní gbọ́jàmá. Jẹ́ pé ó yẹ pé ká fura o, nítorí pé àwọn tí wọ́n da gbogbo kìíní ìsáyé Tí wọ́n náwó sí, tí wọ́n tún ṣe, tí wọ́n ń gbé láwùgẹ́. Wọ́n máa ń pè ẹ̀yin mùsùlùmí, ogun ìbọn kò ràn yín, ogun idà kò ràn yín, ogun wo la lè gbé tí yìí tó jẹ́ pé ẹ̀ ní rí tọ́lọ́wọ́ ọba ṣe mọ́? Wọ́n á rí i pé ohun tá a ṣe náà ni pé ká kó wàhálà bá ọpọlọ wọn. Tọpọlọ wọn bá ti wà níbi pé wọ́n ń kúnrin, wọ́n ń gbọ́ orin, eléré kan wà níbì kan, ó dájú pé wọ́n ní rántí kírun mọ́. Tí wọ́n bá ti ń gbọ́ wákà, ẹ sọ fún wọn, tí wọ́n bá ti ń gbọ́ wákà, wọ́n ní rántí ka Al-Qur'ani mọ́. Ẹ dákun, gbogbo ẹ̀yin tẹ́ ń gbé wákà ní wákà ní gbogbo gbèsè ayé yín, ó bá dínú Ramadan, Ramadan ti fẹ́ẹ́ dé o, Ọlọ́run jẹ́ ó bá wa láyé. Ẹ rí i pé àwọn ràdíò kan bẹ lásùbà báyìí, wákà yìí bá lọ, eléyìí ó tẹ̀lé, eléyìí náà ó tún tẹ̀lé, eléyìí náà ó tún tẹ̀lé. Wákà yẹn lẹ́lòmíì ń gbọ́ títí kò ráyè yẹn náfìlà lóru. Wákà yẹn lẹ́lòmíì ń gbọ́ títí ago sàárì fi lọ ló fi gba àgbà yípo. Wákà ni lẹ́lòmíì ń gbọ́ títí kò fi ráyè ka Qur'an, tó sì jẹ́ pé Ramadan oṣù al-Qur'an ni jama, ṣóṣù wákà ni. Ẹni pé wọ́n ṣe tán láti ṣe kíni o, láti kó ìdààmú bá wa nínú ẹ̀sìn wa, àwa ní ká má gbà jama. Inú àwọn aburú tí ń bẹ nínú pé ká máa gbọ́ orin tó ṣe pé mùsùlùmí gbọ́dọ̀ fi gbìyànjú láti jìnnà sí, òun náà ni wípé àfáàwá Ibn Qayyim rahmatullahi alayhi, ó ní àgbààfà nínú àwọn tábìí tá mọ̀ sí alimamu Dahak, ẹ̀rí, ó ní algina'u mafsadatun mufsidatun lil qalb. Ó ní ohun tí ń jẹ́ orin, ìmọ̀ ń dọ̀tí ọkàn, ìmọ̀ ń ba ọkàn jẹ́. Bẹ́ẹ̀ náà ni ìtún máa ń fa ìbínú Ọlọ́run ọba jàmáà. Ẹ dákun, ìbéèrè tó yẹ ń pé kémi àti yín ká gbìyànjú ká fúnra wa lésì rẹ̀ nílé: ìbínú Ọlọ́run ọba là ń wá àbí ìyọ́nú Ọlọ́run ọba? Ohun tó dájú ni pé ẹnìkọ̀ọ̀kan ti fèsì nílé wípé ìyọ́nú Ọlọ́run ọba là ń wá. Òun ló fà tí Ibn Qayyim rahmatullahi alayhi nígbà tí fẹ́ sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ yìí, ó ní Ìmáàmù Dahak tó sọ̀rọ̀ yìí, hadha kalamu arifin bi amradil qulub. Ó ní ọ̀rọ̀ tó sọ yìí, ọ̀rọ̀ àwọn ẹni tó ṣe pé wọ́n mọ̀ nípa àìsàn ọkàn ni, wa adwiyatiha, bẹ́ẹ̀ náà ni wọ́n sì mọ̀ nípa ohun tí ń jẹ́ kí ni o, wọ́n sì mọ̀ nípa ewé tá a máa ń lò fún àìsàn ọkàn. Fawallahi ma'tada ahadun al-ghina illa nafak. Nígbà kò sí èèyàn kan, kò sí ẹnìkan tó jẹ́ pé ó sọ orin gbígbọ́, ó sọ di iṣẹ́, ó sọ orin gbígbọ́, ó sọ di agbádá tó wọ̀, kò ráyè ṣe nǹkan míì gbèsè ayé ẹ̀ mọ́ àyàfi kó máa gbọ́ orin. Àfáà sọ fún wa pé àyàfi ń gbé kẹrin gbé ìparí ọ̀rọ̀ ẹni bẹ́ẹ̀ náà ni pé yóò padà di kíni, yóò padà di mùnáfíkì gẹ́gẹ́ bá a ṣe sọ tẹ́lẹ̀. Kódà Ibn Qayyim ò dúró síbẹ̀ o, nínú tírà wọn tí a mọ̀ sí Ighathatul Lahfan, wọ́n ní fahuwa wal khamru radi'an. Ó ní àti òun àti ohun tí ń jẹ́ ọtí, àwọn méjèèjì wọ́n jọ ń rìn ni o. Wa huwa yahiju ala al-qaba'ih, ìmọ̀ tíyàn yóò sì kìyàn bọ́ nínú tí ń jẹ́ ìbàjẹ́. Ẹ̀rí bẹ́ẹ̀ náà ni yóò tíyàn lọ síbi kí ni o, ìmọ̀ tẹ̀lé àṣẹ ṣètọ́ọ̀nù. Ẹ̀rí òun náà ló fà tó yẹn pé èmi àti yín a gbọ́dọ̀ gbìyànjú ká jìnnà sí o. Nínú aburú tí ń bẹ nínú rẹ̀ lónìí, òun náà ni wípé kọ́lọ́wọ́n bá àlékí ọlá kó má ṣe bá wa àwọn obìnrin wá sàn. Ẹ̀rí pé lọ́dọ̀ àwọn obìnrin lónìí, lọ́dọ̀ àwọn obìnrin ó tún wá burú ju àdọ̀ àwọn ọkùnrin lọ. Nínú mùsíbà tó jẹ́ pé ẹlòmíín fi ṣe rẹ̀ lónìí, lásìkò tí ń bẹ lásìkò ọ̀dọ́, wọ́n ń kígbe fún eléyìí ò dáa, má ní kòkò má, àmọ́ ó fẹ́ ṣe kí ni o, ó fẹ́ ju àwọn olórin, Òun náà fẹ́ máa kọ orin, ó fẹ́ máa gbọ́ orin, ó fẹ́ máa gbọ́ àṣàkẹ́, ó fẹ́ máa gbọ́ kinní kan. Eléyìí ló fẹ́ máa gbọ́ títí tó jẹ́ pé kíni o, mùsíbà fi ṣe. Kíni mùsíbà tó ṣe? Béèyàn bá ti wà nídìí pé èèyàn ń ṣe ohun tó takò òfin Ọlọ́run ọba, àlìjànú burúkú yóò wá ráyè lára arú ẹni bẹ́ẹ̀. Ẹ wá rí pé tá bá ń bẹ níbi nǹkan ṣíṣe, ẹ kàn rí pé ó kàn lè wólulẹ̀ lójijì. Kí ló ṣe? Kí ló ṣe? Kí ló ṣe? Ẹ dá mi sí lérí. Tó bá gbọ́ Ayatul Kursi yóò padà dìde. Jama, kí ló ṣe? Àlìjànú ni jama. Ta ló fà á? Ìwọ tó ń gbọ́ orin, ìwọ ló fà á fúnra ara rẹ̀. Àbí kẹlòmíì dákú lọ, àbẹ́lòmíì yóò kàn bẹ̀ sí sáré káàkiri. A rí i pé àwọn kinní yìí ó pọ̀ láwùjọ wa lónìí, tó jẹ́ pé kíni o, tó jẹ́ pé kípọ̀ rẹ̀ ọ̀dọ̀ ta ló ti wá? Sábàbí rẹ̀ ọ̀dọ̀ tiẹ̀ náà ló ti wá o, ìrẹ́ ọmọ ìyá mi. Nínú àwọn aburú tí ń bẹ nínú pé ká máa gbọ́ orin, ká máa kúnrin, ká máa jó káàkiri, nínú aburú tí ń bẹ nínú rẹ̀, òun náà ní pé a rí pé lónìí ohun tí ń jẹ́ owú tọkọ gbọ́dọ̀ ní níbi pé ìyàwó mi kò gbọ́dọ̀ jáde báyìí, owú yẹn tán lẹ̀, ọkọ ó sì wà nídùúró báyìí, ìyàwó yóò sì dìde, yóò sì lọ so mọ́ olórin ń pé ah, ọkùnrin dáadáa lónìí, masha Allah, subhanallah, yóò sì so mọ́ olórin. Ọkọ tó máa sọ fún yàrá pé ah, ẹ tẹ̀dúró lẹ́gbẹ̀ẹ́ kí tún yọ fọ́tò fún yín. Ta ló ní fọ́tò ranù? Ẹ̀rí nínú àwọn mùsíbà tó jẹ́ pé orin ó ṣe kí ni o, ó fà wà àwùjọ wa lónìí nìyẹn. Nínú àwọn mùsíbà náà kan nìyẹn. Nínú àwọn mùsíbà òun náà ni pé àwọn ọmọ wa lónìí, nítorí orin wọn ò kírun mọ́, nítorí orin ìrani ni wọ́n ń ṣe, nítorí orin wọn ìsúnlé mọ́. Ọmọ mi ìgànnà ni ó fò jáde lóru. Tẹ́bá bí ń gbé ń bọ́ ló ń lọ, yóò ní òun lọ bọ́ àdénú yìí. Kí ló fẹ́ lọ ṣe? Ó fẹ́ lọ jó ni. Èyí tó gbọ́ nílé kò tó, èyí tó tún fẹ́ lọ gbọ́ lọ́hùn ló tún kù tí ó lọ gbọ́. Kọ́lá ọba àlekè ọlá kọ́mọ́ṣẹ́ ètò àwùjọ wa ṣe fún wa. Nínú àwọn aburú tí ń bẹ nínú rẹ̀, òun náà ni sarful mal fi ghayri wajhihi alladhi amara Allahu bihi abara shira'i ashritati ha'ula'i al-mughannin, ha'ula'i al-mughannin. Nínú àwọn ohun tí ń jẹ́ mùsíbà yìí, òun náà ni pé owó tọ́lọ́run bá ṣe fún wa, ká máa wá kówó ní, ká máa wá dà sínú atẹ́gùn, ká máa ná síbi tọ́lọ́run ò ní ká ná sí, ká máa gbé owó yìí ká fi máa ṣe ohun tọ́lọ́run ọba àlekè ọlá kò ní ká ṣe. Àbí bẹ́ẹ̀ kọ́? A rí i pé ká mówó lónìí, ká fi máa lọ pé àwọn eléré, ìgbé eléré kan Pasuma ní jẹ́. Kódà nílùú wa Àjàṣẹ́ yìí, a gbọ́dọ̀, èmi ni mo gbọ́dọ̀ jẹ́ ní àkọ́kọ́ tí ó gbé eléré báyìí wọlé. Wọ́n tún wá mú aṣọ nítorí rẹ̀. Subhanallah, musiba. Wọ́n mọ̀ wá náwó tó jẹ́ pé Ọlọ́run ọba àlekè ọlá tó ṣe fún wa kó ba lè jẹ́ ìrọ̀rùn fún wọn lé ayé, kó sì lè jẹ́ ìrọ̀rùn fáwọn ẹni tí ń bẹ pẹ̀lú wọn, wọ́n mọ̀ wá nàdà sínú atẹ́gùn lásán. Kódà ẹlòmíì ó sọ wípé gbogbo cassette tí lágbájá kó wá lónìí, gbogbo àwọn CD tó kó wá lónìí, mo ra gbogbo ẹ̀, mo kàn fẹ́ pín lọ́fẹ̀ẹ́ ni. Kí ló dé tó jẹ́ pé àyè ronú sídi ohun tó dáa, tó jẹ́ pé ohun tí ò sí náà ní máa ń gbò wá? Jàmáà, ká gbìyànjú ká tún àwùjọ wa ṣe o, ká tún ra wa ṣe, ká tún àwùjọ wa ṣe. Jàmáà, ìmọ̀ràn fẹ́ni kọ̀ọ̀kan wa òun náà ni wípé ohun tí ń jẹ́ orin gbígbọ́, ká gbìyànjú ká jìnnà sí, nítorí pé aburú tó lè kó bá wa nígbésí ayé wa, nínú ẹ̀sìn wa, nínú agboolé wa, nínú ìlú wa, ó pọ̀ rẹpẹtẹ. Kọ́lọ́wọ́ bá alékè ọlá kó má ṣe ṣàánú ẹnì kọ̀ọ̀kan wa.
Kò má dà wá láàmú, kò má fìtínà wa. Wàhálà tí ó lágbá, wàhálà tí ó jù wá lọ, Ọlọ́run má ṣe kí ni o, Ọlọ́run má gbé sínú agbada fún wa. Ọlá títóbi ọba náà, ọlá jẹ́ kan ṣo rẹ̀. Àṣàdúà fún gbogbo àwọn ẹni tó ṣe pé ó yẹ ká ṣàdúà fún nínú àwọn tó ṣe pé wọ́n náwó wọn sójú ọ̀nà Ọlọ́run ọba, fi sarra wa darra, wọ́n ná lásìkò tára dẹ̀ wọ́n, wọ́n ná lásìkò tára ní wọ́n. Ọlọ́run ọba àlìkẹ́ ọlá kó má ṣe ìbá bùkún wọn. Àwọn ọmọ bàbá wa Alhaji Sefu Sakari kọ́ṣe súpà, Ọlọ́run má ṣe ìbá wa san wọ́n lẹ́san rẹ̀ o. Alhaji wa Musa àti gbogbo àwọn ọmọ ìyá wọn, Ọlọ́run má ṣe ìbá wa ṣe kíni o, Ọlọ́run má ṣe ìbá wa fi àlùbáríkà síṣẹ́ ṣe wọn. Ọlọ́run má ṣe ìbá wa ṣe kíni, má ṣe ìbá wa èyí tí wọ́n ná, Ọlọ́run má ṣe ìbá wa dá èyí tó pọ̀ jù bẹ́ẹ̀ lọ, má ṣe ìbá wa dá padà sápò wọn. Ọlá àti tóbi ọba náà, ọlá jẹ́ kan ṣo rẹ̀. Bẹ́ẹ̀ náà kan náà, aṣàdúrà fún gbogbo àwọn ẹni tí wọ́n jẹ́ àwọn elétò iléeṣẹ́ Sunna TV ń bì, àwọn tẹkinísíẹ̀ ni, àwọn tí wọ́n ń ká wa ní, Ọlọ́run má ṣe bá wa san wọ́n lẹ́san rẹ̀ o. Iṣẹ́ tí Ọlọ́run ọba lẹ́ ń ṣe, Ọlọ́run má jẹ́ ṣe tèṣù kẹ́yìn ìgbésí ayé yín. Ọlá títóbi ọba náà, ọlá ìjẹ́ kan ṣo rẹ̀. Bẹ́ẹ̀ ni aṣàdúrà fáwọn afáwa Dr. Abdulrahim Shetu Thani, kọ́lọ̀ ọba àlekè ọlá kọ́mọ́ṣẹ́ bá dúró tì wọ́n, kọ́lọ̀ má ṣe bá wà pẹ̀lú wọn, ìmọ̀ wọn Ọlọ́run má jẹ́ ó takú síbi tó dé lónìí. Subhanaka Allahumma bihamdik, ashhadu an la ilaha illa ant, astaghfiruka wa atubu ilayk. Wasalaamu alaykum wa rahmatulahi wa barakatuh.
الله أكبر، الله أكبر، الله أكبر، لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، الله أكبر، لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد.
سبحان الله والحمد لله ولا إله إلا الله والله أكبر ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. سبحان الله والحمد لله ولا إله إلا الله والله أكبر ولا حول ولا قوة إلا بالله العلي العظيم.